Ó tún kí wa pé a kú dédé àsìkò yìí níbi yòówù kẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV2, níbi tá a ti ń mú ìròyìn wá lálájà ò balẹ̀ pẹ̀lú bí nǹkan bá ti ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ojú tẹ fún ọwà ojú náà ní fọ́, etí tẹ fún gbọ́wọ́ etí náà kò ní di. Mo kí wa pé ẹ kú dédé àsìkò yìí ẹ níbi yòówù kẹ́tí máa láǹfààní láti máa gbọ́ wá. Ìròyìn fún ti àsìkò yìí náà la ṣe bẹ́ẹ̀ tàtún mọ́ wá sójú mọ́ màwòrán yín. Ṣe mọ̀ páwọn àgbà ní adédìí ẹ̀yìn má ṣí àgbà ọ̀lẹ ni, nígbà tó ti jẹ́ pé àwọn oníṣẹ́ méjì lórí ìkànnì yìí ẹ̀jù ká ti mú ròyìn wá fún ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa náà lọ. Orúkọ oníròyìn kò wá yípadà, Àyànfẹ́ Elédùmarè yìí náà ni. Ẹ jáwọ́ kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àsìkò yìí ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. A máa pe orílẹ̀-èdè Mali, orílẹ̀-èdè Niger àti Burkina Faso sínú àjọ ECOWAS pẹ̀lú ọgbọ́n orí wa. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ ọ̀rọ̀ náà fún ààrẹ orílẹ̀-èdè Germany. Ẹ wò ó, wọ́n ti gé etí tèmi lọ, èmi ò tiẹ̀ gbọ́ nǹkan kan rárá bí tí ń wù kó mọ̀ lórí ilé tán sọ pé mò ń wó káàkiri ní olùlulẹ̀ yìí tí ń ṣe Àbújá. Bí ọ̀run bá fẹ́ jálulẹ̀, ẹjọ́ máa jábọ̀ ń ní síwọ́ lórí rẹ̀. Wike ló sọ èyí di mímọ̀. Ó nídìí pàtàkì tí a ò fi lè dáwọ́ Wike dúró lórí ọ̀rọ̀ ilé wíwó tó ń ṣẹlẹ̀ ní Àbújá. Senate President Godswill Akpabio òun ló sọ èyí di mímọ̀. Ọwọ́ àwọn agbófinró ìlú Àbújá tí ń ṣe olúùlú ilẹ̀ yìí ti tẹ àwọn oníjìbìtì one chance kan, wọ́n gba ọkọ̀ tán fi ń ṣiṣẹ́ náà lọ́wọ́ wọn ní olúùlú ilẹ̀ yìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti ṣekú pa àwọn agbésùmọ̀mí méjì, wọ́n sì gba òbítíbitì ohun ìjà olóró lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ Zamfara. Ẹ wá wo abiyamọ èyí tó fún ọmọ oṣù 8 lóògùn eku jẹ ní ìpínlẹ̀ Kaduna tó sì ti ṣe bẹ́ẹ̀ dèrò ilé ẹjọ́ báyìí. Inú ìròyìn ti ilẹ̀ òkèrè, ènìyàn 6 ló ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí látàrí ìjàmbá iná èyí tó ṣọṣẹ́ ní ilé ìwòsàn kan ní orílẹ̀-èdè India. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ báyìí. A máa pe orílẹ̀-èdè Mali, orílẹ̀-èdè Niger àti Burkina Faso sínú àjọ ECOWAS pẹ̀lú ọgbọ́n orí wa padà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ èyí di mímọ̀ fún ààrẹ orílẹ̀-èdè Germany. Ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi ọ̀rọ̀ náà léde fún ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Germany ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá lásìkò tí wọ́n jọ ní ìtàkùrọ̀sọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ààrẹ orílẹ̀-èdè Germany wọn ló ti wà ní orílẹ̀-èdè Nàìjíríà láti bí ọjọ́ 2 sẹ́yìn nínú ètí wọn ti jọ ní ìtàkùrọ̀sọ lórí bí ìdàgbàsókè tó lámìlaka yóò sì wà ní orílẹ̀-èdè méjèèjì, ní pàtàkì jùlọ pẹ̀lú bí ẹni tó jẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe jẹ́pọ̀ náà ní alága àjọ ECOWAS ni wọ́n ti wá pé gbogbo àwọn ènìyàn náà. Nínú ọ̀rọ̀ tí Báyọ̀ Ọ̀nànúgà, ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà àtẹ̀lé tó fi léde síta nínú ibi tó ti sọ di mímọ̀ pé ààrẹ sọ èyí di mímọ̀ fún ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Germany Frank Walter wípé pẹ̀lú ọgbọ́n orí àti ọgbọ́n inú wọn láò fi pé orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ti yapa kúrò nínú àjọ ECOWAS báyìí. Nínú àlàyé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tó ṣe lásìkò tó ń sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ lánàá òde yìí, ó ní pẹ̀lú bọ́n ṣe jẹ́ alága ẹgbẹ́ ECOWAS ní káàkiri ilẹ̀ Áfíríkà yìí, ó ní kì í ṣe wípé àwọn ọmọ tó tọ́ àti tó yẹ láti ṣe fún àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta èyí tí wọ́n ti yapa kúrò nínú àjọ ọ̀hún. Ó ní ṣùgbọ́n tá a bá ní ká lò ó, tá a bá ní ká sun ejò níwọ̀n bí ó ṣe gùn mọ́, a yóò ṣe bẹ́ẹ̀ dáná sunlé. Ó ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ní àwọn tán jẹ́ ọmọ orílẹ̀-èdè náà tí wọ́n gbénu ìlú ni wọn kò mọ́wọ́ tí wọn kò mẹsẹ̀, tá a bá wá ní ká fi agídí tagbára ṣe, nǹkan yóò bàjẹ́. Ó ní ṣùgbọ́n pẹ̀lú àlàyé àti àjọṣepọ̀ tó bá gbópọn, ọ̀nà yóò fi lo ọgbọ́n inú wa láti pe àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta, orílẹ̀-èdè Mali, Niger àti Burkina Faso padà sí inú àjọ ECOWAS. Ó ní ìgbésẹ̀ tí àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta ń gbé yìí, ó ní aburú kan èyí tó ń sọdọ̀dẹ̀ wọ́n ní ọjọ́ iwájú. Ó ní tá a bá wò nípa ètò ọrọ̀ ajé, ó ní yóò mẹ́hẹ̀ díẹ̀ nígbà tí ó bá ti sí àjọṣepọ̀ láàrin àwọn orílẹ̀-èdè náà àti àwọn orílẹ̀-èdè akẹgbẹ́ wọn èyí tó kù. Ó ní bákan náà nínú ètò ààbò, ó ní bẹ́ẹ̀ náà lọ́mọ ṣe rí. Ó nítorí wípé nígbà tí wọn ò bá ti lè ṣe ìrànlọ́wọ́, tí wọn ò sì rí ìrànlọ́wọ́ gbà lọ́dọ̀ orílẹ̀-èdè tán fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ara wọn, ó ní gbogbo eléyìí yóò máa fa ìkúrẹ̀tẹ̀ Bá orílẹ̀-èdè ọ̀hún. Ó ní ṣùgbọ́n o, pẹ̀lú bí ọgbọ́n ṣe yínú wa ká yìí, ọgbọ́n náà la máa lò láti fi pe àwọn ènìyàn náà padà sínú àjọ ọ̀hún kí ìdàgbàsókè tó lámìlaka kó lè wà láàrin àwọn orílẹ̀-èdè náà àti àwọn orílẹ̀-èdè tán fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ wo, wọ́n ti gé etí tèmi lọ, èmi ò tiẹ̀ gbọ́ nǹkan kan bí ti ń wù kó mọ báyìí lórí ilẹ̀ tán ni mò ń gbà tí mo sì ń wó ilé àwọn ènìyàn. Bí ọ̀run bá já lulẹ̀, èmi ò sì ní síwọ́ lórí pé mò ń wó ilé lọ yìí. Wike ló sọ èyí di mímọ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń jà rìnrìn káàkiri orí ayélujára láti bí ọjọ́ mélòó kan, nínú ètí àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti àwọn olùgbé olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá tí wọ́n ti fi ẹ̀sùn kẹni tó jẹ́ mínísítà tó ń rí sí ọ̀rọ̀ olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá, yún Nyesom Wike, wípé níṣe ló ti ṣe bẹ́ẹ̀ wó gbogbo ilé mọ́ àwọn lórí tó sì ti gba ilẹ̀ tó jẹ́ títí àwọn. Níṣe ni àwọn iléeṣẹ́ kọ́lékọ́lé kan tó ti kọ́kọ́ fi ohùn léde tẹ́lẹ̀, èyí tí wọ́n pe orúkọ wọn ní Polosa Nigeria Limited, nínú èyí tí wọ́n sọ di mímọ̀ pé níṣe ni Wike ti ṣe bẹ́ẹ̀ fẹ́ wó ilé àti ilẹ̀ tó wà ní agbègbè tó pè ní Life Camp tí ń ṣe olúùlú ilẹ̀ yìí d'Àbújá. Ó ní wọ́n ti sọ di mímọ̀ wípé ilẹ̀ náà ló jẹ́ ti ìjọba, tó sì ní kí àwọn san mílíọ̀nù 10 náírà gẹ́gẹ́ bí owó tí àwọn yóò fi gba ilẹ̀ náà padà. Ó ní àwọn ti sanwó náà o, ṣùgbọ́n kó tó di wípé wọ́n gbé ẹ̀rí máa jẹ́ mi ìṣó lórí owó táwọn san ọ̀hún jáde, níṣe ni Wike ló ti pàṣẹ wípé kí wọ́n lọ rèé wó gbogbo ilé náà kán dáwó lulẹ̀. Nínú èyí tí ẹni tó tún jẹ́ alákòóso iléeṣẹ́ náà, Vincent Enogoze, ètò ṣe ní àlàyé. Bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórí ayélujára, ìyún Vincent tí ọ̀pọ̀lọpọ̀ Vincent Martins tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Very Dark Man, ló náà ṣe àfihàn àwọn fídíò kan níbi ọjọ́ mélòó kan sẹ́yìn nínú ètò ìsọdímọ̀ wípé wọ́n fẹ́ gba ilẹ̀ náà lọ́wọ́ àwọn tó nílẹ̀ ni o, kì í ṣe ti ìjọba. Wàyí o, nígbà tí gbogbo awuyewuye ọ̀rọ̀ náà ètò tí wá dé tí ìgbọ́ Wike fúnra rárá rẹ̀ báyìí, níṣe ni òun náà ti wá fi ohùn léde. Oníṣẹ́ rí gbogbo ìbanilórúkọjẹ́ àti sùtètè èyí tẹ̀ ń yọ sórí ọ̀rọ̀ mi yìí, òun kò fọ́ rárá, bẹ́ẹ̀ ni òun kò wojú ẹnikẹ́ni nínú gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àbẹ́yìn tẹ̀ ń polongo orúkọ òun jáde káàkiri. Ó ní bí ọ̀run bá fẹ́ yabọ̀, ẹ jẹ́ kó máa yabọ̀ wálẹ̀, àní tí ò da ò da. Àwọn kan ti jẹ gàba lórí ilẹ̀ tó jẹ́ ti ìjọba, ẹ̀sìn wa ń pariwo káàkiri pé a gba ilẹ̀ lọ́wọ́ yín ni. Ó ní ẹni tó bá ní ẹ̀rí máa jẹ́ mi nṣó lórí ọ̀rọ̀ náà, ẹ jẹ́ kó bọ́ síta kọ́ńbọ́ọ̀kì kó wá sọ di mímọ̀ fún wa. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń pariwo káàkiri orí ayélujára yìí, ó ní wọ́n ti wá bẹ̀ òun ní abẹ́ aṣọ pé ẹ dákun bàbá, ẹ ṣàforíjì fún wa, ẹ fún wa ní gbèdéke àsìkò. Ó ní nígbà tó ń wojú wọn níṣẹ́ náà wá ń borúkọ òun jẹ́. Ó ní gbogbo tó wù kẹ́ lè máa sọ, òun kò fọ́ o, bẹ́ẹ̀ ni kò sí tó kàn òun. Bọ́ọ̀rùn bá fẹ́ yabọ̀, ẹjọ́ mọ̀ yabọ̀, èyí ò tiẹ̀ tún sàn ju kí a padà lọ sí ọ̀run ọ̀hún gan-an lọ. Wike ló sọ àwọn òbítíbitì ọ̀rọ̀ yìí kalẹ̀ ní olúùlú ilẹ̀ yìí lánàá tí ń ṣe Àbújá, nígbà tí ó ń pa àṣẹ fún gbogbo àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tó yàn sí ìgbìmọ̀ náà wípé ẹ rí dájú wípé ètò ààbò tó péye lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn ń bẹ ní olúùlú ilẹ̀ yìí pẹ̀lú bí a ṣe múra sílẹ̀ fún ìpalẹ̀mọ́ ọdún yìí. Bákan náà ló tún tẹ̀síwájú wípé sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ yá ilẹ̀ lò ní olúùlú ilẹ̀ yìí tó jẹ́ wípé ẹ kò tí ì san owó ilẹ̀ yín fún ìjọba, ó ní á fún yín ní gbèdéke àsìkò kẹ́ ẹ fi wá owó náà san. Ó ní tẹ́ ẹ bá wá kọ tí ọ̀gbọ́n yìí tẹ́ ẹ sanwó ọ̀hún lásìkò tó yẹ kẹ́ ẹ san, ẹ mọ̀jẹ̀ àtànra wa yín gba ilẹ̀ náà lọ́wọ́ yín tí sì fún àwọn ẹlòmíì. Yín tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ tètè polongo rẹ̀ káàkiri o, ẹ borúkọ mi jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ó ti gé, wọ́n ti gé etí tòun lọ, òun kò gbọ́ nǹkan kan tó wù kẹ́ ẹ lè máa sọ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ó nídìí pàtàkì tá ò fi lè dáwọ́ Wike dúró lórí ọ̀rọ̀ ilé wíwó tó ń ṣẹlẹ̀ ní Àbújá yìí. Senate President Godswill Akpabio òun ló fi ohùn náà léde lórí awuyewuye ọ̀rọ̀ ó ṣe ilé wíwó kò sí ilé wíwó tó ń lọ ní Àbújá yìí. Òun náà ni àwọn aṣojúṣòfin àpapọ̀ ní Àbújá nínú ìta tìrí sẹ́nítọ̀ ètò wá láti olúùlú ilẹ̀ yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìrètí Kingigbe tó ti gbé ohùn náà léde tó sì fi ọ̀rọ̀ náà síta fáwọn aṣojúṣòfin àpapọ̀ ní olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá. Nígbà tá a rí Natasha Akpoti Uduaghan tó ó jẹ́ aṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi tó wá láti inú ẹgbẹ́ òṣèlú PDP tóun náà ti kín ọ̀rọ̀ náà lẹ́yìn wípé kí ìjọba Kí àwọn aṣojúṣòfin àpapọ̀ kí wọ́n dáwọ́ Wike dúró lórí bí ó ṣe ti ń wó ilé àwọn ènìyàn pẹ̀lú bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà sì dorí kodò báyìí. Wọ́n ní àkóbá ńláńlá míì ó ní ìgbésẹ̀ tí Wike ń gbé yìí ó ní yóò tún ṣe fún àwọn olùgbé olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Wàyí o, ìgbà tí ẹni tó jẹ́ Senate President náà, ìyún Godswill Akpabio, tí ó máa fi ohùn léde lórí ọ̀rọ̀ náà, ó ní ṣe rí àwọn ní ibi tí agbára àwọn dé o lórí ọ̀rọ̀ tí Wike ń fà lẹ́sẹ̀ yìí, àwọn kò sì ní agbára kankan láti lè pàṣẹ fún Wike wípé kó dáwọ́ wíwó ilé náà dúró. Ó ní ìdí pàtàkì sí ni wípé ilé ẹjọ́ ti dájọ́ náà wípé kó máa wó àwọn ilé ọ̀hún lọ. Ó ní báwọn bá tiẹ̀ wá fẹ́ sọ̀rọ̀ àbáwọn fẹ́ dá sí ọ̀rọ̀ náà, ní táwọn kàn lè ṣe náà ni wípé àwọn yóò pe Wike wá sí ìgbìmọ̀ àwọn aṣojúṣòfin àpapọ̀ tí wọ́n ń rí sí ọ̀rọ̀ náà láti wá sọ títẹnu rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n lórí àwọn ilé tí ilé ẹjọ́ gíga ti fi òǹtẹ̀ jàn wípé kó máa wó lọ, kò sí táwọn fẹ́ ṣe o. Ní táwọn kàn tún rọ̀ ni pé kó má ṣe bẹ́ẹ̀ mú ọwọ́ dé ọ̀dọ̀ àwọn tí ọ̀rọ̀ náà kàn kí àlàáfíà kó lè máa jọba. Ṣùgbọ́n ṣá, wọ́n náà ti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ báyìí tí ò pé Wike sílé ẹjọ́ sí àárín àwọn láti wá sọ nítorí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́ lórí ìwó ilé àwọn ènìyàn tó ń wó yìí. Ọwọ́ àwọn agbófinró ìlú Àbújá tí ń ṣe olúùlú ilẹ̀ yìí ti tẹ àwọn oníjìbìtì one chance kan. Wọ́n gba ọkọ̀ tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ láabi lọ́wọ́ wọn ní olúùlú ilẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi orúkọ àwọn ọ̀daràn náà léde láti ẹnu ẹni tó jẹ́ kọmíṣánná fún àwọn ọlọ́pàá ní olúùlú ilẹ̀ yìí, Ọlátúnjí Dìísù, èyí tó ṣe fún àwọn oníròyìn lánàá òde yìí. Ibẹ̀ ló ti sọ di mímọ̀ wípé pẹ̀lú akitiyan àwọn agbófinró olúùlú ilẹ̀ yìí, níṣe ni wọ́n ti fi ọwọ́ òfin mú àwọn tí wọ́n ń da ìlú rú, tí wọ́n sì ń pa ọmọnìyàn ẹgbẹ́ wọn ní ẹkún látàrí pé wọ́n ń gba dúkìá wọn tán sì ń lù wọ́n ní jìbìtì lásìkò tó bá wà ní ojú òpópónà, èyí tí wọ́n ń pè wọ́n ní one chance. Nígbà tó fi orúkọ àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ léde, ó dárúkọ Abba Godwin, Abraham Anthony àti Moses Obi. Nínú àlàyé rẹ̀, ó ní àwọn ènìyàn náà ó ní wọ́n jẹ́ ọmọọṣẹ́ fún ẹni tó jẹ́ adarí wọn, Friday Ogunwuche, èyí tí wọ́n wá báyìí tó ti júbà ìhòòrò tọwọ́ kò tí ì bá. Wọn sọ dímọ̀ pé àwọn ènìyàn náà ó ní wọ́n máa ń wu ìwà wọn láti ibi tí wọ́n pè ní Maraba tí ń ṣe ìpínlẹ̀ Nasarawa, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ dé kí ọwọ́jà wọn kó dé olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá níbi tí ọwọ́ ti bà wọ́n. Nígbà tó tẹ̀síwájú nínú àlàyé, ó ní Abba Godwin tó jẹ́ ẹni ọdún 38, òun ló wá láti ìpínlẹ̀ Benue, tó sì jẹ́ wípé gbogbo àwọn agbègbè tí wọ́n ti máa ń lu àwọn ènìyàn ní jìbìtì ó ní Maraba, òpópónà Àyá, ojú ọ̀nà márosẹ̀ Kubwa. Nínú àlàyé rẹ̀, ó ní Abba Godwin ó ní máa ń ṣe bíi ẹni tí kò mọ̀nà tàbí tó náà máa ń ṣe bíi ẹni tó fẹ́ gun ọkọ̀ tí ó sì fi dọ́gbọ́n tan àwọn ènìyàn nígbà tí ojú bá ń kan ẹni tí ojú bá ń kan wọn láti lọ síbi iṣẹ́ òòjọ́ wọn. Ó ní àwọn máa ń gbà tó owó tó tó 20,000 náírà sí 40,000 náírà ní ojoojúmọ́ tí àwọn bá wu ìwà jìbìtì tí àwọn wù yìí. Nígbà tí wọ́n sọ ti arákùnrin tí ó jẹ́ Abraham Anthony, ó ní lásìkò tójú bá ń káwọn èèyàn tí wọ́n fẹ́ lọ síbi iṣẹ́ òòjọ́ wọn tọ́rọ̀ ti di rọ̀tìrọ̀tì, ó ní àwọn máa ń yọ báàgì, yọ oríṣiríṣi nǹkan lára àwọn ènìyàn. Nínú ètò ni àwọn máa ń gba 20,000 náírà lójoojúmọ́ táwọn bá ti ṣiṣẹ́ náà tó yanjú dáadáa. Àmọ́ ṣá, ọ̀gá àgbà àwọn agbófinró Ọlátúnjí Dìísù ó ní gbogbo wọn ti wà ní akóló wọn báyìí o, tí kì í sì sáwọn nìkan lọ́wọ́ bà nínú àwọn míì tí ọwọ́ bà. Ó ní ó ti pe àwọn náà ní God, ó ló ti pe àwọn náà ní one chance gang nínú ètí gbogbo wọn ti wà ní akóló wọn báyìí, tó sì sọ di mímọ̀ pé lásìkò tí ọdún bọ̀ yìí, àwọn fi ọwọ́ mẹ́wàá sọ̀yà wípé ètò ààbò tó péye yóò wà lórí dúkìá àtẹ̀mí àwọn olùgbé olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti ṣekú pa àwọn agbésùmọ̀mí méjì ọ̀tọ̀ọ̀tọ̀, tán sì gba òbítíbitì ohun ìjà olóró lọ́wọ́ àwọn méjèèjì náà. Ikọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti ẹ̀ka ti Fasanyama èyí tó wà ní ìpínlẹ̀ Zamfara ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe bí ọmọ akin pẹ̀lú bí wọ́n ṣe fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá yọ àwọn oníṣẹ́ láabi kúrò lókè pẹ̀ báyìí, gẹ́gẹ́ bí àlàyé tí ẹni tó jẹ́ Alákòóso ikọ̀ ọmọ ogun Fasanyama tó wà ní ti Zamfara ó sọ di mímọ̀, ìyún Lieutenant Colonel Abubakar Abdullahi, ó ní pẹ̀lú àjọṣepọ̀ àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò abẹ́lé tá a mọ̀ sí fìjìláńtẹ́, ó ní àwọn ṣe rí iṣẹ́ náà ṣe nínú èyí tí àwọn ti ṣe ìkọlù sí àwọn agbésùmọ̀mí ní agbègbè tó pè ní Bambara, ìjọba ìbílẹ̀ Anka ní ìpínlẹ̀ Zamfara. Ó ní àwọn agbésùmọ̀mí náà, ó ní wọ́n fi ojoojúmọ́ dàbí ẹ̀dùn tó sì ń rọ̀ bí òwe lórí iṣẹ́ burúkú ọwọ́ wọn èyí tí wọ́n yàn láàyò, kó tó di wípé àwọn ṣe ìkọlù sí àwọn ènìyàn méjì ọ̀hún nínú èyí tí wọ́n ti fi ẹ̀mí wọn ṣòfò dànù, tó sì gba òbítíbitì ohun ìjà olóró nínú èyí tí wọ́n ti dárúkọ ìbọn AK-47, àkàkà ìmọye ọta ìbọn àti machine gun tí wọ́n ń lò tí wọ́n fi ń ṣe iṣẹ́ burúkú ọwọ́ wọn náà. Abubakar Abdullahi ní akitiyan àwọn ọmọ ogun ilẹ̀ yìí ó ń tẹ̀síwájú láti lè jẹ́ kí àlàáfíà kó jọba jákèjádò gbogbo ìpínlẹ̀ Zamfara, torí pé ojoojúmọ́ báyìí òun náà ni àwọn agbésùmọ̀mí náà òun ni wọ́n fi ń ṣiṣẹ́ láabi wọn, ṣùgbọ́n àwọn náà ò lè jẹ́ kí wọ́n sinmi torí pé ọkàn oníṣẹ́ ibi báyìí kò ní balẹ̀. Ẹ wá wo abiyamọ èyí tó fún ọmọ oṣù 8 lóògùn ekujẹ ní ìpínlẹ̀ Kaduna, tọmọ náà sì jáde láyé nígbà tó náà ti di èrò ilé ẹjọ́ báyìí. Ilé ẹjọ́ májísírèètì tó wà ní Kafanchan ní Kaduna tí ń ṣe olúlu ìpínlẹ̀ Kaduna náà, ó ní wọ́n ti fi ọwọ́ sí júwe ọgbà ẹ̀wọ̀n fún arábìnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Mercy Michael, ẹni 30 ọdún, wípé kó lọ́ọ́ rè máa gbatẹ́gùn níbẹ̀ náà ṣáájú kí ìgbẹ́jọ́ rẹ̀ kó tún tó tẹ̀síwájú. Nínú àlàyé wọ́n sọ di mímọ̀ látẹnu ẹni tó jẹ́ agbèfọ́ba nínú àjọ Civil Defence, Ọ̀gbẹ́ni Marcus Audu, ó sọ dímọ̀ pé ní ọjọ́ 11 nínú oṣù tá à ń lò lọ́wọ́ yìí tí ń ṣe oṣù kejìlá, ó ní arákùnrin kan èyí tó ń gbé ní agbègbè Fadia Bakut Zonkwa tó porúkọ rẹ̀ ní Godfrey Sunday ló mú ọ̀rọ̀ náà wá tó àwọn létí ní àgọ́ àwọn wípé arábìnrin Mercy Michael ó ní ó ṣe bẹ́ẹ̀ fún ọmọ oṣù 8 tó jẹ́ ọmọ bíbí inú rẹ̀ ní oògùn ekumu, tó sì jẹ́ wípé wọ́n gbìyànjú láti gbé ọmọ náà lọ sí ilé ìwòsàn. Nínú ìtàn jẹ́ pé nígbà tọmọ ọ̀hún dé ilé ìwòsàn, ó ní dókítà náà kéde rẹ̀ pé eléru rẹ̀ ti ṣe bẹ́ẹ̀, ó ti sungi tó sì ti jáde láyé. Níṣe ni wọ́n fi páńpẹ́ òfin mú Mercy Michael ní ọjọ́ yìí tí wọ́n sì gbé lọ sí ilé ẹjọ́. Nínú ètò ẹni tó jẹ́ adájọ́ Samson Kwasu tó ti sọ di mímọ̀ wípé pẹ̀lú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àwọn yóò taari ẹjọ́ náà lọ sí ìgbẹ́jọ́ tó ń rí sí irú ìwà ìkà tí arábìnrin yìí èyí tó wù, tó sì náà sún ìgbẹ́jọ́ náà di ọjọ́ 17 inú oṣù táwa yìí, ṣùgbọ́n kó sì máa lọ sínú ọgbà ẹ̀wọ̀n náà kó lọ́ọ́ máa gbatẹ́gùn atẹ́gùn ibẹ̀ wò kó wo bó ṣe rí ṣáájú kí ìgbẹ́jọ́ wa kó tó wá sí kó tó tẹ̀síwájú ní ọjọ́ tí adájọ́ náà tó fi lélẹ̀ yìí. Ìròyìn ti ilẹ̀ òkèèrè báyìí. Kò dín ní ènìyàn 6 tó ti ṣe bẹ́ẹ̀ jáde láyé látàrí ìjàmbá iná tó wáyé ní ilé ìwòsàn kan ní orílẹ̀-èdè India, ní gúúsù ilẹ̀ India tó jẹ́ ti Tamil Nadu ní Dindigul. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ni ó ti wáyé nínú ètí ọ̀gá ọlọ́pàá kan A Pradip tó sọ di mímọ̀ wípé ìjàmbá iná náà ló ṣẹ́yọ ní ilé ìwòsàn aládàáni ọ̀hún, nínú èyí tí ènìyàn tó jẹ́ 6 tán ti ṣe bẹ́ẹ̀ jáde láyé nígbà tí 30 fi ara pa yamayama. Nínú àlàyé tí ọ̀gá ọlọ́pàá ọ̀hún èyí tó ṣe fún àwọn oníròyìn ilẹ̀ India, ó sọ di mímọ̀ wípé ohun tó jẹ́ kí ìjàmbá iná kó máa ṣọṣẹ́ ní gbogbo ìgbà tó sì fi rán àwọn ènìyàn lọ sí àjò àrèmábọ̀, ó ní àìsí ètò ààbò fún àwọn panápaná, irinṣẹ́ tó pójú owó èyí tó jẹ́ tó yẹ kí wọ́n máa lò láti lè fi máa dẹ́kun bí iná bá ń jó ní orílẹ̀-èdè India ọ̀hún, òun ló sì ń fà á tí ìjàmbá iná náà tó fi ń fi gbogbo ìgbà ṣọṣẹ́ tó sì fi ń wáyé. Nígbà tó rántí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó ti ṣẹlẹ̀ ní ilé ìwòsàn sẹ́yìn, ó sọ dímọ̀ wípé níbi oṣù mélòó kan sẹ́yìn, ó ní ilé ìwòsàn kan náà ó ní ó gbiná jẹ nínú èyí tí àwọn ọmọ ìkókó tí wọn kò dín ní 9 tán ti ṣe bẹ́ẹ̀ bá ìjàmbá ìṣẹ̀lẹ̀ iná náà lọ, nígbà tí ènìyàn 17 nígbà náà lọ́hùn tí wọ́n ṣe bẹ́ẹ̀ fi ara pa yamayama. Ọ̀gá ọlọ́pàá náà wá ní àwọn rọ ìjọba orílẹ̀-èdè ọ̀hún kán pèsè irinṣẹ́ táwọn àjọ panápaná yóò máa lò láti máa dẹ́kun iná tó ń jó ní gbogbo agbègbè ọ̀hún káàkiri orílẹ̀-èdè India. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Ẹni tó ṣe àkójọpọ̀ rẹ̀ tó tún kà á sójú mọ́ọ̀mọ́ sétí gbọ̀yìn òun náà ni àyànfẹ́ Elédùmarè A rọ gbogbo wa pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá wa fún àwọn ìròyìn káàkiri, kẹ́ máa bá wa share rẹ̀, kẹ́ máa comment. Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ báyìí ti subscribe, ẹ gbìyànjú láti bá wa ṣe. Elédùmarè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa lẹ́ni ọjọ́ Ẹtì. Àṣetì àtẹ̀tì kò ní wọ ọ̀rọ̀ oníkúlùkù wa láṣẹ lọ́wọ́ Elédùmarè. Títí di ìgbà tí tún máa padà wá fún yín ní ìròyìn míì, orúkọ mi ò ní yí padà, àyànfẹ́ Elédùmarè yín náà ni. Mo kí wa pé a kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i.